السلام عليك يا ابن رسول رب العالمين. السلام عليك يا ابن أمير المؤمنين. السلام عليك يا ابن فاطمة الزهراء. السلام عليك يا حبيب الله. السلام عليك.
Ẹ wá jẹ́ àrìn díẹ̀, ẹ jẹ́ àrìn díẹ̀ pé láàrin Muawiya àti Alhassan ibn Ali, ìjọta tiẹ̀ ń bẹ láàrin Muawiya àti Alhassan ibn Ali, ìjọta wà tí ó fi wá dé level one poison ara ẹni. Ẹ jẹ́ kan ọ̀ra fún wa ní ọ̀rọ̀ díẹ̀. Wọ́n ní Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala an idha laqiya Alhassan ibn Ali, wọ́n ní gbogbo ọjọ́ tó bá pàdé Alhassan ibn Ali radiyallahu anhuma, wọ́n ní tí ó mọ̀ sọ ni pé marhaban bibni rasulillahi sallallahu alaihi wasallam wa ahlan, marhaban bibni rasulillahi sallallahu alaihi wasallam wa ahlan. Ẹ máa wọlé, máa rọra, máa gbéṣẹ̀ ní kọ̀ọ̀kan, èrè ọmọ ọmọ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n ní kódà wa amara lahu marratan bi 300,000, wọ́n ní kódà lọ́dún kan bí 300,000 dinar ní Muawiya ló àsáìnì pé ẹ lọ́ọ̀rì bá ń gbé fún Alhassan ibn Ali. Kò sọ́ta láàrin wọn, ibi tí ò sí sọ́ta ẹ má mọ wọ́ta ń bẹ́ẹ̀. Kódà wọ́n ní Alhassan ibn Ali yuqdimu ala Muawiya fi khilafati kulla sana, wọ́n lọ́dọọdún lòun náà máa wá ń bẹ Muawiya wò, ọdọọdún lòun náà ní máa wá ń bẹ Muawiya wò. Wọ́n ní faqadima alayhi dhata marra, wọ́n níjọ́ kan gan wá bẹ Muawiya wò. Faqala lahu Muawiya, wọ́n ní Muawiya bá ń sọ fún pé òun fẹ́ fún ọ ní ẹ̀bùn kan, ẹ̀bùn tó òun ò bùn ẹnìkan kan rí lòun ò fún ọ, òun ò sì lè fún ẹlòmíì lẹ́yìn rẹ nìkan. Wọ́n ló sì kó owó tó tó owó, ó kó fún Alhassan ibn Ali. Alhassan ibn Ali òun náà sì gbà ń jọ náà pé ẹ ẹ̀bùn rẹ, èmi náà sì gbà á. Olólùfẹ́ ara ẹni ní ìmọ̀ búni lẹ́bùn là á mọ̀ ń gbà á. A ní àwọn méjèèjì, jàmá mùsùlùmí, kò sọ́ta, kò sọ́ta.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على محمد وآله طيبين طاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a sì ẹ̀yìn fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Èké Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àti orí àjẹ́ǹjẹ́tàn rẹ̀ kí ó lọ bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Èké tí a tọrọ fún Ànábì wa Muhammad yìí kí ó lọ bá àwọn aráalé rẹ̀ méjèèjìlá, àwọn kọ̀lífà rẹ̀ méjèèjìlá, bẹ̀rẹ̀ látorí alimamu Ali aleyhisselam títí tó fi dé orí alimamu alimahadi ajalallahu farajahu sharif. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àti orí ajẹ́jẹ́tàn rẹ̀ kí ó lọ bá wọn. Bẹ́ẹ̀ ni ìkẹ́ ìkẹ́ náà kí ó lọ bá ìyàwó Fatima aleyhisselam. Ìkẹ́ ìkẹ́ náà kí ó lọ bá àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bẹ́ẹ̀ ni ìkẹ́ ìkẹ́ náà kí ó lọ bá àwọn sọ̀hábà Ànábì wa Muhammad, àwọn tó dúró ti Ànábì wa Muhammad nígbà tánábì wà láyé. Ìgbà tánábì wà fàyè sílẹ̀ tán, wọn ò bẹ̀yìn jẹ́ lẹ́yìn Ànábì wa Muhammad, wọn ò da ẹ̀sìn rú lẹ́yìn Ànábì wa Muhammad, wọn ò gbé ìgbékúgbé wọnú ẹ̀sìn lẹ́yìn Ànábì wa Muhammad, wọn ò gbé àdáadáalẹ̀ wọnú ẹ̀sìn lẹ́yìn Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ ni wọn ò fi ara ní àwọn ará ilé ànábì lẹ́yìn rẹ̀. Irú àwọn sọ̀hábà dáadáa yìí, ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́tẹ̀ rẹ̀ kí ó lọ bá wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ tó bá gbé ẹsẹ̀ lé ìlànà wọn títí di ọjọ́ ìgbéǹde. A fi àsìkò yìí kẹ́ ẹ̀ máa yá wa nínú Islam pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà rẹ̀ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Láì ní gba àsìkò ara wa, Èyí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni a gbọ́ tí a fà wá Abdulhakeem Al-Kutubi tí wọ́n sọ nípa àwọn ọ̀rọ̀ tá a ti ń ṣàlàyé fúnra wa, nípa wípé ohun tí a fà wá Abdulhakeem Al-Kutubi tí wọ́n ń tẹ̀ láti fi rinlẹ̀ nípa wípé kò sọ́ta láàrin àwọn Muawiya, láàrin àwọn Bani Umayya sí àwọn ará ilé Ànábì, ọ̀rọ̀ tí ò rí bẹ̀ rárá ni. Ìyẹn ni wípé ohun tí àáfàá Abdulhakeem Al-Kutubi tí wọ́n ń tẹ̀ láti fi rinlẹ̀ nípa pé kò sọ́ta láàrin Muawiya ibn Abi Sufyan àti Al-Imam Al-Hasan aleyhisselam, ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ ni. Ẹ tó bá mọ ìtàn Islam dáadáa, tó sì wo tírà dáadáa, yóò rí pé ohun tí àáfàá wa Abdulhakeem Al-Kutubi sọ, ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ rárá ni. Tí ẹ bá gbàgbé ẹ̀yọ́ máa ya nínú Islam, àti proof ẹ̀ fúnra wa wípé ẹ tó ṣekú pa Al-Imam Al-Hasan, òun náà ni Muawiya ibn Abi Sufyan, ẹni làánà. A sì ti mú àwọn ẹ̀rí tó pọ̀ wá. Òun ló fi poison ránṣẹ́ sí ìyàwó Al-Imam Al-Hasan tí wọ́n fi sóúnjẹ àtomi Al-Imam Al-Hasan. A tún ti wá fi rinlẹ̀ fúnra wa wípé ìgbé ìjọba Imam Al-Hasan fún Muawiya, ìyẹn ó sọ pé kò sọ́ta láàrin ara wọn rárá, tí kìí bá ṣe wípé ìdí tí Imam Al-Hasan tẹ́ fi gbéjọba fún Muawiya òun náà ni pé kíni? Láti dáàbò bo Islam, láti dáàbò bo àwọn mùsùlùmí, láti dáàbò bo àwọn ṣíà wọn, láti dáàbò bo àwọn ìjẹ́ ọmọ ènìyàn, torí Imam Al-Hasan ò fẹ́ kẹ́jọ́ sùn. Muawiya sì rèé, àwọn èèyàn làákà ìkẹ́kọ̀ọ́ sí lára wọn, wọn ò kọ̀ láti pààyàn láti dórí ipò tí wọ́n bá ń wá. Ṣùgbọ́n Imam Al-Hasan understand eléyìí. Imam Al-Hasan ò sì fẹ́ kí ẹ̀jẹ̀ ó ta sílẹ̀. Imam Al-Hasan ò fẹ́ kí ẹ̀jẹ̀ ó sùn. Imam Al-Hasan wá lo tẹ̀kíyà, wọ́n wá dìlífà àga wọn àti ipò wọn fún Muawiya ibn Abi Sufyan. Ìyẹn la fi sọ pé kìí ṣe pé torí pé ọ̀tá, kìí ṣe pé torí pé ọ̀rẹ́ wà láàrin wọn, kìí ṣe pé torí pé kò sọ́tà láàrin wọn ni Imam Al-Hasan fi wá gbé ipò fún. Kò rí bẹ́ẹ̀ rárá. Ẹni tó bá fẹ́ gbọ́ dítè lórí ọ̀rọ̀ yìí, a ti sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí sẹ́yìn, lórí àwọn lectures tá a ṣe, tá a fi fún àáfàá wa Abdulhakeem Al-Kutubi lésì àti àáfàá wa Ibn Al-Asari. Lẹ́nìí, èyí tí a fi sọ̀rọ̀ náà ni èyí tá a ti gbọ́ tí àáfàá Al-Kutubi tún mú wa láti fi rinlẹ̀ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni ọ̀tá ń bẹ láàrin Imam Al-Hasan àti Muawiya, kí ló dé Imam Muawiya ó máa ń fi owó ránṣẹ́ sí Al-Imam Al-Hasan, wọ́n sì ń gbà? Ó máa ń fi ẹ̀bùn ránṣẹ́ sí Al-Imam Al-Hasan, Imam Al-Hasan sì ń gba ẹ̀bùn Muawiya. Tó bá pé lóòótọ́ lọ̀tá wọ́n wà láàrin ara wọn, owó àti wá jẹ́ pé Imam Al-Hasan wọ́n ń gba ẹ̀bùn àti owó tí ọ̀tá wọn tó fi ránṣẹ́ sí wọn? Ọ̀rọ̀ yìí lóòótọ́ ó fẹ́ ju òótọ́ ni, ó fẹ́ dàbí òótọ́, ṣùgbọ́n mùgálátọ̀ ni, gálàtì ni, fálásì ni, nǹkan tó ju òótọ́ ni, bọ̀ kì í sòótọ́, wọ́n kàn fẹ́ fi dọ̀rọ̀ rú márùn lójú. Yìí la fi sọ wípé àní ìtàn Islam, ẹ jẹ́ ká jọ ká tún ìtàn yìí kọ. Àwọn èèyàn ti kọ ìkọkúkọ kalẹ̀. Lára àkọkúkọ tí ó kọ kalẹ̀ náà ni àáfàá Al-Kutubi ló ń gbé jáde yìí. Wọ́n fẹ́ da ọ̀rọ̀ rú máwọn èèyàn lójú nípa wípé àtàbá sọ pé lóòótọ́ ni ọ̀tá wà láàrin Al-Imam Al-Hasan alayhi salam àti Muawiya ní làánà, kí ló dé tí Imam Al-Hasan fi ń gba ẹ̀bùn, gífìtì, owó, dàráhìm tí Muawiya ń kún ránṣẹ́? Kí ló dé tí Imam Al-Hasan ń gbà? Ìmáa gba owó yìí lọ́wọ́ Muawiya yóò jẹ́ ká mọ̀ pé kò sọ́ta láàrin Muawiya àti Al-Imam Al-Hasan. Wàrà sọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ rárá. Lóòótọ́ lóòótọ́, Imam Al-Hasan gba owó, wọ́n ń gba ẹ̀bùn lọ́wọ́ Muawiya. Kí wá sí Imam Al-Hasan lásán, Imam Hussein aleyhi salam, àwọn náà tún gba owó, wọ́n gba ẹ̀bùn látọwọ́ Muawiya. Òótọ́ ni, Ìtàn fi rinlẹ̀ fún wa, kò sẹ́ tí ó takò. Ṣùgbọ́n bẹ́ẹ̀rẹ̀ tá a bèrè wa ni wípé, ẹ̀yọ́mọ̀ya nínú Islam, ìjẹ́ ìmọ̀ wa gba ẹ̀bùn, ìmọ̀ gba owó Imam Hasan àti Imam Hussein látọwọ́ Muawiya ẹni làánà, ṣé ìyẹn wọn túbọ̀ sí pé kò sọ́ta láàrin ara wọn ni? Rárá, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀tá ń bẹ láàrin ara wọn, ọ̀tá tó sì lè sọ yẹn di kèfèrí, ọ̀tá tó tiẹ̀ sọ wọ́n di kèfèrí ni, tó sọ Muawiya di kèfèrí. Ṣùgbọ́n kí ló dé tí Imam Hasan fi ń gba owó lọ́wọ́ ọ̀tá rẹ̀? Kí ló dé tí Imam Hussein fi ń gba owó lọ́wọ́ ọ̀tá Ọlọ́run? Kí ló dé tí àwọn Imam Hasan àti Imam Hussein alayhi salam tí ẹ fi ń gba owó lọ́wọ́ ẹni pòkì kèfèrí èèyàn wáyé tí Imam Hasan àti Imam Hussein, kí ló dé tí ẹ fi ń gba owó lọ́wọ́ rẹ̀? Eléyìí nìkan tí ò yẹ àfa wa Abdulhakeem Al-Kutubi àti àwọn sàlàfíà tó jọ wọn. Eléyìí sì nìkan tí a fẹ́ sàlẹ̀ fúnra wa lẹ́ni lágbára ògbọ́n náà ọba. Gẹ́gẹ́ bá a ṣe sọ, ìmáa gba owó tàbí ìmáa gba ẹ̀bùn Imam Hasan àti Imam Hussein látọ̀dọ̀ Muawiya kò túmọ̀ sí pé kò sọ́ta láàrin ara wọn. Owó tí àwọn Imam Hasan ń gbà àti Imam Hussein, ẹ̀tọ́ wọn ni wọ́n ń gbà lọ́wọ́ Muawiya. Muawiya wà lórí àga tí ó yẹ kó wà ń bẹ̀, òun náà ní àga kìláfà. Ẹ̀tọ́ ẹ kó jókòó lórí àga ẹ ní Imam Hasan. Muawiya àtàwọn fámìlì rẹ̀, wọn ò kó owó wá láti ọ̀dọ̀ àwọn Bani Umayya tí wọ́n á kó sí Baitul Mal rárá. Owó àwọn mùsùlùmí ni wọ́n ń lò. Owó tí Muawiya wá ń fún Imam Hasan, owó Baitul Mal ni, owó àwa mùsùlùmí ni. Owó tó yẹ kí Imam Hasan ọmọ ha kọ́ máa fi túlù ṣe ni, kọ́ máa fi ra àwọn èèyàn lọ́wọ́ ni. Ṣùgbọ́n torí pé Imam Hasan ò fẹ́ kẹ́jọ́ ó ta sílẹ̀, Imam Hasan wá dìde kó lórí àga, Yẹ̀sídì wá jókòó ẹ̀, Muawiya wá jókòó lórí àga yẹn. Gbogbo nǹkan tó wà mẹ́ pátá tí Imam Hasan ni, gbogbo nǹkan tó wà mẹ́ pátá àtàgá ni ó tàwa mùsùlùmí ni, kì í ṣe property àwọn Bani Umayya, bẹ́ẹ̀ ni kì í ṣe property Muawiya. Táàfin wá sọ wípé àwọn ẹ̀bùn tí Muawiya tó ń bùn Al-Imam Hasan àti Imam Hussein o, ìkan tó fi ìkan ẹ̀bùn ara rẹ̀ ní, rárá, kò rí bẹ́ẹ̀. Owó àwa mùsùlùmí, ẹ̀tọ́ àwa mùsùlùmí, property àwa mùsùlùmí, property Imam Hasan, òun náà ni Muawiya ń dá padà fún Imam Hasan. Ìkan tí ò yé àfa wa Abdulhakeem Al-Kutubi lélẹ́yìí, ìyẹn ni wípé owó tí Muawiya fún Imam Hasan o, kì í sọwọ́ rẹ̀, kì í sọwọ́ fámìlì rẹ̀, kì í sọwọ́ àwọn bàbá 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 ńlá kú bàbá wọn rárá, tí kì í bá ṣe pé owó àwa mùsùlùmí ni. Ṣùgbọ́n ká má sọ̀rọ̀ jù, gẹ́bí ìṣe wa, ẹ jẹ́ ká gbọ́n tí àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n sọ sórí ọ̀rọ̀ yìí. Ṣé ìrújú tí àwọn àfáà Abdulhakeem Al-Kutubi fẹ́ mú jáde yìí sọ́sẹ̀ jáde sí ni àbọ̀tí àti ọ̀rọ̀ yìí ti pẹ́ tipẹ́ tipẹ́? Bẹ́ẹ̀ ni, látàrí àwọn àìmà àwọn àrólé ànábì lẹ́yìn Imam Hasan ni wọ́n ti bí wọ́n lè rí wípé lóòótọ́, kí ló dé tí Imam Hasan jẹ́ fi ń gba ẹ̀bùn lọ́wọ́ Muawiya ẹni pòkì, ọ̀dàlẹ̀, kèfèrí? Kí ló dé? Ẹ wo tíra tó wà wájú mi, orúkọ tíra yìí náà ni Da'aimul Islam wàsíkìrì halal wal haram wal qadaya wal ahkam àná ali bayti rasulillah alayhim salam, alayhi abdul salam. Ẹ tó ṣe tíra yìí náà ni ọ̀kan náà àwọn àgbà àfáẹ̀sìn tó jẹ́ àfáà ṣíà, òun náà ni Sayyiduna Alqadi Alajal Abi Hanifa Anu'man bunu Muhammad bunu Mansur bunu Ahmad At-Tamimi Al-Maghribi. Àfáà yìí, àfáà ṣíà ni làáfáà yìí. Now, tẹ́ bá lọ wo jùsù ẹlẹ́ẹ̀kejì, ìyẹn mùjáládì ẹlẹ́ẹ̀kejì, ẹ tó ṣe tàkìkì rẹ̀ ní Asifu bùnà Ali Asgaru Faidi. Tẹ́ bá lọ tọ́bátù ẹlẹ́ẹ̀kejì, Darul Ma'arifu bí Misra, ibẹ̀ ni wọ́n ti tẹ̀ ẹ́ jáde. Tá bá wá lọ sí page Ẹ wò láti page 323. Tá bá lọ sí page 323, ẹ jẹ́ ká lọ wo rìwáyà 12,000 or 1223, rìwáyà 1223. Wàá ní Abi Jafar, àáfàá wa Àbí Ànífà Nùmání Alimagribi tàpíláfà ṣíà yìí, pẹ̀lú àwọn sánẹ́dù rẹ̀, ó gba àdíṣe wá láti ọ̀dọ̀ Ìmáàmù Jafar Sadiq, àbí Jafar tàmà sí Ìmáàmù Bákìrì, ìyẹn ni pé khalifa ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn khulafa 12 tí Ànábì fi kalẹ̀ fún wa. Ibẹ̀ ni ó ti gba ọ̀rọ̀ yìí wá. Anáwó su'il ani jawaisi masa ani jawaisi mutagalibin. Ọ̀kan náà àwọn sọ̀hábà wọn, wọ́n bí Ìmáàmù Bákìrì lọ́rọ̀ lọ́jọ́ kan wípé ìjà tiẹ̀ lè gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olórí? Àwọn olórí wo ni? Àwọn olórí tí kìí so lórí ṣẹ̀ríà, tí wọ́n fi ṣẹ̀ríà yẹn wọlé. Àwọn olórí tó yẹ pé idà, ìbọn, jìbìtì, wọ́n rig election, òun náà ni wọ́n fi wọlé. Wọ́n wá bí Ìmáàmù Bákìrì, ìmáàmù ẹlẹ́ẹ̀karùn, wípé ìjà lè gba ẹ̀bùn lọ́dọ̀ wọn? Tí ẹ bá fún wa lẹ́bùn, ìjà lè gbà á? Tí ẹ bá fún wa lówó, ìjà lè gbà á? Ẹ wá gbọ́ tí Ìmáàmù Bákìrì sọ. Ìmáàmù Bákìrì wá ní kọ̀díkánà làásán, wọ́n ní ẹ̀rí Ìmáàmù Làásán ni wọ́n jẹ́ nìkan tó jẹ́ wípé wàlí Hussein àti Ìmáàmù Hussein o, alayhi salam, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó lọ bá wọn, yẹ̀kìbàlá ní jawais almutagalibin misla Muawiya. Ya Allah. Ìmáàmù Bákìrì ní sáré bèrè tẹ́ bí mi, ìbéèrè tó simple ni, kò sí ohun tó burú kẹ́ ẹ gba owó lọ́wọ́ àwọn tó bá jẹ́ olórí tí wọn kì í so lórí Islam, tí wọn kì í so lórí tó yẹ pé ṣẹ̀ríà ló gbé wọn wọlé, tó jẹ́ pé agídí, ìjà, ìbọn, ọfà, bọ́ǹbù ni wọ́n fi wọlé. Kò sí tó burú kẹ́ ẹ gba ẹ̀bùn lọ́wọ́ wọn, torí wípé àlì Imam Hasan àti Imam Hussein o, yẹ̀kìbàlá ní jawais al-mutagalibin misla Muawiya, àwọn náà gba ẹ̀bùn látọwọ́ àwọn olórí pòkì, àwọn olórí tó yẹ pé kì í ṣe ṣẹ̀ríà Islam ló gbé wọlé, tí kì í bá ṣe pé pẹ̀lú ìjà, pẹ̀lú ìbọn, pẹ̀lú kápáyàn kásì ẹ̀ báṣubàṣu bí wọ́n ṣe bọ́ sórí àga nìyẹn. Tọ̀hún ti bẹ́ẹ̀, Imam Hasan àti Imam Hussein wọ́n sì ń gba ẹ̀bùn lọ́dọ̀ wọn. Mo rò pé gbọ́ tí Imam Bakiri sọ. Imam Bakiri kò sí tó burú kí wọ́n gba ẹ̀bùn lọ́dọ̀ àwọn olórí tí wọn kì í bá so lórí mùsùlùmí, tí wọn kì í ìfò tí bá jẹ́ mùsùlùmí bọ̀ tí kì í ṣe ṣẹ̀ríà ló gbé wọn wọlé. Torí Muawiya ń sì gbogbo alamọ̀ pé kò síbi tánàbí ti sọ wípé kárí Muawiya o kò jẹ kọ̀lẹ́fà lẹ́yìn òun, kò sí ẹ̀ ní rí dàkìyàmà. Muawiya kò lẹ́tọ̀ọ́ sí kìláfà, kò lẹ́tọ̀ọ́ sáyé Ànábì wa Muhammad, ṣùgbọ́n ó fagídí, ó fìbọn, ó fi wàhálà, ó fi wọnú kìláfà, ó sì jókòó lórí àga kìláfà. Alhamdulillah. Bismillah. Eléyìí kan tí Imam Bakiri ń sàlẹ̀ fún wa, tóun tó bá lè mú Imam Hasan àti Imam Hussein máa gba ẹ̀bùn lọ́wọ́ Muawiya, tá a sì mọ̀ pé Muawiya o kìí sòfin ẹ̀sìn kan ló gbé wọnú kìláfà. Orí àga tó jókòó táwọn fámìlì rẹ̀ jókòó fún 80 years, kìí ṣe ṣẹ̀ríà kan ló gbé wọn wọbẹ̀, tí ẹ bá sì pé agídí ni wọ́n fi wọbẹ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, àlè Imam Hasan àti Imam Hussein wọ́n sì ń gba ẹ̀bùn rẹ̀. Kí ló wá dé tí Imam Hasan àti Imam Hussein fi ń gba ẹ̀bùn rẹ̀? Imam Bakri wa ni li'annahuma kana ahlan lima yasilu ilayhi min dhalik. Wọ́n torí pé Imam Hasan o àti Imam Hussein o, wọ́n lẹ́tọ̀ọ́ láti gba nǹkan tí wọ́n ń gbà lọ Muawiya, ìyẹn ni wọ́n fi ń gbà á, kì í ṣe pé torí pé kò sọ́ta láàrin wọn. Àfáwọn Abdulhakim Al-Kutubi, ìmáa gba owó lọ́wọ́ Muawiya Imam Hasan kì í ṣe pé kò sọ́ta láàrin wọn, tí kì í bá ṣe pé owó tí Imam Hasan ń gbà lọ́wọ́ Muawiya wọ́n dìsáàfù ẹ̀ ni, wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, àwọn ní nàbà wà tó lẹ́tọ̀ọ́ sí owó yẹn, torí pé ibi tí Muawiya jókòó sí, ẹ tó láàyè yẹn níta ni òun náà ní Imam Hasan. Ṣùgbọ́n Imam Hasan ọ̀fẹ́ kẹ́jì ó ta sílẹ̀, wọ́n wá dìde kó lórí, wọ́n dìde kó lórí àga yẹn, wọ́n wá gbé Muawiya síbẹ̀.
Ẹ̀tọ́ tí owó tí Imam Hasan gbà, 3,000 dirham o, 3 million dirham o, ẹ̀tọ́ Imam Hasan ni wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀. Kìí ṣe pé torí pé kò sọ́ta láàrin Muawiya àti Imam Hasan ni Imam Hasan fi wá ń gba owó lọ́wọ́ rẹ̀. Rárá, ẹ̀tọ́ wọn, wala tansa nasibaka mina dunya ni Kùránì sọ. Ìpín tó bá jẹ́ pé yín, ẹ má ṣe gbàgbé rẹ̀. Kò bá jẹ́ pọ́wọ́ ọ̀tá yín ló wà, ẹgbà wọn tó jẹ́ ìpín yín, ẹgbà padà lọ́wọ́ rẹ̀. Mo rò pé tí wá kílẹ̀ àdìs láàkà yìí láti ọ̀dọ̀ Imam Bakiri, khalifa ẹlẹ́ẹ̀karùn-ún. Imam wa tẹ̀síwájú pé wà má fi àdìl mutagalibin alayhim àrọ́ọ̀mù wà wà ní nurse. Gbogbo nǹkan pátá tó wà lọ́wọ́ àwọn ẹ tó bá fagídí gbàjọba gẹ́gẹ́ bí Muawiya, gẹ́gẹ́ bí Yasidu la'natullahi alayhima, gbogbo nǹkan yẹn pátá àrọ́ọ̀mù ló jẹ́ fún wọn. Wà wà ní nurse, àwọn èèyàn ló ní, àwa la ní, kìí sàwọn tí wọ́n jókòó lórí rẹ̀. Àwọn kan tí ò yẹ yín rí àfa Abdulhakeem Al-Kutubi tẹ̀fí wá ń dẹ ọ̀rọ̀ orúmọ àwọn lójú. Gbogbo owó Baitul Mal, gbogbo ilẹ̀ tí ń jẹ́ ilẹ̀ mùsùlùmí àti tí èsì ilẹ̀ mùsùlùmí, ẹni àkọ́kọ́ tó ní ní Imam Hasan aleyhi salam, torí pé òun ló yẹ kó wà lórí àga yẹn. Ṣùgbọ́n agídí ni Muawiya fi wọbẹ̀. Ẹ̀mí sùn láyé Imam Ali, Imam Hasan ọ̀fẹ́ kẹ́mi ó sùn mọ́. Imam Hasan wá yẹra fún láti jókòó ń bẹ̀, torí pé Imam Hasan mọ̀ pé fúngbà díẹ̀ òun náà tó kó ń bẹ̀. Ya Allah, gbogbo tó bá wà nílé Baitul Mal tó jẹ́ ilẹ̀ mùsùlùmí, tó jẹ́ ọgbà àgbáyé, ẹni àkọ́kọ́ tó ní ní Imam Hasan. Tẹ́ríkà bá wá jókòó sí ààyè Imam Hasan, tó bá wá fún Imam Hasan lórí nǹkan, tó bá fún nǹkan, tó bá fún Imam Hasan ní nǹkan, nǹkan tó fún Imam Hasan nìyẹn, Imam Hasan náà ló ní, kìí ṣe pé tọ̀hún yẹn ló ń fún Imam Hasan. Tẹ́ẹ̀fì wá sọ pé kò sọ́ta láàrin Imam Hasan àti Muawiya, kò rí bẹ́ẹ̀ rárá. Wàhùwà lè nurse, owó àwọn èèyàn ni, property àwọn èèyàn ni, kìí ṣe property àwọn family Bani Umayya, kìí ṣe property Muawiya ibn Abi Sufyan, tí ẹ bá ṣe pé property àwọn èèyàn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tí Imam al-Baqir alayhi salam, khalifa ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn khulafa 12 tí Ànábì fi kalẹ̀ fún wa, eléyìí nìkan tí wọ́n sọ nípa wípé ìmáa gba owó Imam al-Hasan àti Imam Hussein látọwọ́ Muawiya ẹni làánà, fásìkì, mújírímù, kìí ṣe pé torí pé kò sọ́ta láàrin wọn, tí kìí bá ṣe pé ahlan lidhalik, wọ́n lẹ́tọ̀ọ́ sáwọn nǹkan yẹn ni, kìí ṣe Muawiya lónìí, tí kìí bá ṣe pé àrọ́ọ̀mù ló tún jẹ́ fún Muawiya tọ́bílì náwó náírà ń bẹ̀. Mo rò pé tí wàá kílẹ̀. Eléyìí nìkan tí àfa wa sọ, tí ìmáàmù sọ, tí khalifa ẹlẹ́ẹ̀karùn sọ, eléyìí kan tí wàá tó fún wa láti mọ̀ wípé ohun tá àfa Abdulhakeem Al-Kutubi fẹ́ dàrú mọ́ àwọn ìlójú kò rí bẹ́ẹ̀ rárá o. Ẹ mọ́ dọ̀rọ̀ mọ́ àwọn ìlójú, kí ọlọ́ba kó tún ẹnì kọ̀ọ̀kan wá sí. Ya Allah. Gẹ́bí ṣe wa kò ní wù wá ká máa ka tírà wa fún èèyàn ọmọ ìyá wa àjọ mùsùlùmí alùsùnà, torí pé kì í ṣe ẹ̀rí lórí yín. Yóò jẹ́ ká wọnú tírà yín bíi méjì mẹ́ta láti tún sọ ọ̀rọ̀, láti fi kún ọ̀rọ̀ tí Imam al-Baqir ti sọ, láti fi ọ̀rọ̀ yín rinlẹ̀ wípé kò sábúrú níbi nǹkan tí Imam Hasan tí wọ́n ń gbà lọ́wọ́ Muawiya nípa owó, nípa property, kò sábúrú ń bẹ̀, kò sábúrú ń bẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn rárá. Ọ̀tá ń bẹ, ọ̀tá tí ó sì mú Muawiya wọnú iná òun ní bẹ láàrin wọn. Ẹ wá gbọ́n tí àwọn àáfàá àjọ mùsùlùmí alùsùnà sọ sórí ọ̀rọ̀ yìí. Ẹ wo tíra tó wà lọ́wọ́ tó wájú mi yìí, tíra àwọn sàlàfíà ni, àáfàá Abdulhakeem Al-Kutubi ò lè dènà rẹ̀. Orúkọ tíra yìí ni Ad-Duraru Saniyya fil Ajwibatu Najdiyya, Majmu'atu Rasail wa Masail Ulama'i Najd al-Alam al-Alam min asr Sheikh Muhammad bin Abdul Wahhab ila asrina hadha. Ẹ tó kó tíra ìjọ ni Abdulrahman bunu Muhammad bunu Qasim al-Asimi an-Najdi al-Hanbali al-Mutawafa 1392. Àfáà yìí òun ló kó àwọn ọ̀rọ̀ àwọn àfáà látòrí Ibn Abdul Wahhab tó fi dórí àsìkò wọn, àsìkò yìí ó kó ọ̀rọ̀ àwọn àfáà sàlàfíà jọ. Àfáà ìfàyílẹ̀ ní 1392 lẹ́yìn ìjìra Ànábì wa Muhammad.
Tẹ́ bá lọ ojúṣe ẹlẹ́ẹ̀kọkànlá, kísmù alákọ̀ọ́kọ́, wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́n tí àfa yìí sọ. Àfa yìí sọ̀rọ̀ lórí sáà lè gba ẹ̀bùn, sáà lè gba owó láti ọ̀dọ̀ àwọn olórí. Àfa yìí wá ní falimahsur ani salaf wàlá ìmọ̀, ó ní ẹgbà wá ọ̀rọ̀ tó wá láti ọ̀dọ̀ àwọn àfa àwọn tó jẹ́ àwọn salaf àtàwọn àfẹ́ẹ̀sì fi jawaisi sultan, níbi àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀bùn tí àwọn olórí tẹ́ bá fún yàn, wà má kánà aláṣàlmìnìwàl àti kan tó bá jọ anáwó, ìdáhùn náà ni pé mí kọ̀ sí milhalal, aláàlí ni, kì í ṣẹ̀ṣẹ̀, ilá màálì màánáwó bí àìní àrọ́ọ̀mù, àyàfi kan tẹ́ bá mọ̀ pé eléyìí o àrọ́ọ̀mù ni. Tí ìjọba kan tó bá jẹ́ ìjọba kèfèrí tó bá fún wa lẹ́bùn, a lè gbà á. Ọ̀ tó bá jẹ́ olórí, ó lè jẹ́ kèfèrí, ló má jẹ́ kèfèrí bọ̀ tí kìí ṣe pé ṣẹ̀ríà Islam ló gbé wọlé, tó bá fún wa lẹ́bùn, tó bá fún wa lówó, a lè gbà á níwọ̀n àgbà tá a bá ti mọ̀ pé owó yo kìí ṣe àrọ́ọ̀mù. Àfàwa ń bọ̀rọ̀ bọ̀. Àfàwa ni kọ́lá alimami Ahmad, ó ní àfà Ahmad bunu Hanbali, ọ̀kan náà àwọn àgbà àfà àwọn sàlàfíà wàhábíyà, wọ́n ní sọ báyìí wípé laisa ahadun minal muslimina illa wàlàhù fi àásì dàráìm akun. Àfà ní kò sí nínú mùsùlùmí, wọ́n ní gbogbo àwọn mùsùlùmí pátá, gbogbo owó tó bá wà lábẹ́ ìjọba tó bá ń ṣèjọba tó jẹ́ pé kìí ṣe ṣẹ̀ríà Islam ló gbé wọn wọlé, gbogbo owó tó wà lábẹ́ ìjọba wọn, gbogbo property wọn pátá, a ní ìpín bẹ́ẹ̀, gbogbo àtàbápẹ́ra ní mùsùlùmí. Àfa ṣe àkónú sọ̀rọ̀, àfa alùsùnà sàlàfíà òun ló sọ̀rọ̀, òun náà ni àfa Ahmad bin Hanbali. Ìyẹn ni pé tá a bá níjọba Islam ń sìn, ẹ̀tọ́ wá jẹ ìjọba lórí wa, ó dà gẹ́gẹ́ bí Muawiya tàbí Yazid tàbí Marwan tàbí Hajjaj, gbogbo àlàmọ́pá àwọn eléyìí o, pòkí ẹ̀dá ni wọ́n, eléríbú ẹ̀dá ni wọ́n. Tòun ti bẹ́ẹ̀ tí bá fún wa lẹ́bùn, a lè gbà, torí pé kíni? Torí gbogbo a nípìn nínú àwọn property tí wọ́n jókòó lé yẹn. Àfa Ahmad bin Hanbali ló sọ bẹ́ẹ̀. Àfa wa ni wàkẹ́fà akul anaha suktun. Àfa ni wáyé tí máa sọ pé owó yóò àrọ́ọ̀mù ni. Ìyẹn ni pé tíjọba gẹ́gẹ́ bí Muawiya tàbí Yazid tó bá fún yẹn lẹ́bùn kan, tí ẹ bá wá gbà lọ́wọ́ rẹ̀, àfa Ahmad bin Hanbali ní wáyé tí máa sọ pé àrọ́ọ̀mù ni. Wal Hasan wal Hussein wa Abdullahi ibn Ja'far wa kasiru mina sahaba yakbaluna jawaisa Muawiya. Báwo ni màá sì sọ pé àrọ́ọ̀mù ni? Nítorí wípé àríkà nínú ìtàn tó fẹsẹ̀ rinlẹ̀ tẹ́nìkan ò lè dìnáì rẹ̀, àfẹ́tẹ́rì rẹ̀ bá pín wípé Imam Hasan o àti Imam Hussein o àti Abdullahi ibn Ja'far o àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàhábà, wọ́n máa ń gba ẹ̀bùn látọwọ́ Muawiya. Gbogbo aláṣùmọ̀ pé Muawiya o, ẹni pòkì ni. Ìmọ̀ wá gba ẹ̀bùn Imam Hasan àti Imam Hussein àti ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà lọ́wọ́ Muawiya, ó jẹ́ ká mọ̀ wípé nǹkan tí ó ń gbà lọ́wọ́ Muawiya yẹn o, kì í ṣe àrọ́ọ̀mù rárá. Eléyìí ni ó jẹ́ ká wá mọ̀ wípé ìmọ̀ àgbà ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya, ìyẹn ò túmọ̀ sí pé kò sẹ́tọ̀ọ́, ìyẹn ò túmọ̀ sí pé kò sí ọ̀tá láàrin wọn. Ohun tí wọ́n ń gbà, nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, ẹ̀tọ́ wọn ni wọ́n ń gbà lọ́wọ́ Muawiya, kì í ṣe pé kò sọ́tá láàrin wọn. Àfa Abdulhakeem Al-Kutubi, àfa inú sọ̀rọ̀ yìí. Wa kayfa aqulu annaha sa'tu suktun. Àfa ní báwo ni mo ṣe fẹ́ sọ pé àrọ́ọ̀mù ni? Báwo ni mo ṣe fẹ́ sọ pé àrọ́ọ̀mù ni ohun tí Imam Hasan gbà? Lóòótọ́, àfa wa Abdulhakeem Al-Kutubi kò sọ wípé ohun tí Imam Hasan ń gbà lọ́wọ́ Muawiya àrọ́ọ̀mù ni, ṣùgbọ́n àwọn fẹ́ fi dá ọ̀rọ̀ tó máa wìn lójú wípé ìmáa gba ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya, òun túmọ̀ sí pé kò sọ́ta láàrin Muawiya àti Imam Hasan. Rárá o, rárá. Ìdí tí Imam Hasan fi ń gbà ni wípé ẹ̀tọ́ wọn ni, property wọn ni, wọ́n ní ẹ̀tọ́ sí ni wọ́n fi ń gbà, kì í ṣe pé kò sọ́ta láàrin wọn. Torí pé èèyàn lè gba ẹ̀bùn látọwọ́ kèfèrí, látọwọ́ ẹrú kèfèrí gẹ́gẹ́ bí Muawiya, èèyàn lè gba ẹ̀bùn láti ọwọ́ ọ̀tá èèyàn, ọ̀tá èèyàn, èèyàn lè gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀.
Níwọ̀n ìgbà tí ẹ bá ti mọ̀ pé nǹkan tó fún yẹn yẹn ò kì í sàrọ́ọ̀mù, níwọ̀n ìgbà tí ẹ bá ti mọ̀ pé nǹkan tó fún yẹn yẹn o, mo lẹ́tọ̀ọ́ sí láti gbà á, kò sí tó burú ń bẹ̀. Ìmọ̀ wa gba ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya kò túmọ̀ sí wípé kò sí ọ̀tá láàrin wọn. Àfàwà Abdulhakeem Al-Kutubi, eléyìí tí àfáà yín sọ, ọ̀kan náà àwọn àfáà yín, àfáà Ahmad ibn Hanbali, ẹsẹ̀ alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ fún wa ní ẹ̀xámpẹ̀ ọ̀kan láti mọ̀ wípé ohun tá à ń sọ yóò òótọ́ ni. Ìkan tá àfáà Abdulhakeem Al-Kutubi fẹ́ gbé fáwọn èèyàn, wọ́n fẹ́ dàrú máwọn èèyàn, kò dàrú rárá, wọ́n kàn fẹ́ dàrú máwọn èèyàn láti fi protect òòṣà wọn, Muawiya ibn Abi Sufyan ẹni làánà. Ẹ jẹ́ fún example kan. Gbogbo alamọ Abdullahi ibn Umar, ọ̀kan nínú àwọn sẹlẹ́bìtì ẹ̀ láàdìrí, ọ̀kan nínú àwọn fígọ̀ àwọn alùsùnà sàlàfíà ni òun náà ni Abdullahi ibn Umar. Ẹ jẹ́ ká wo ìṣesí Abdullahi ibn Umar. Ẹ wo tíra tó wà jùmọ̀, orúkọ tíra yẹn náà ni Shari'u Mani Jalil ala Mukhtasar al-Allama Khalil litaj al-muhaqqiqin wal mudakkikin Sheikh Muhammadu Khalil Shaw Kuleish, èyí tó bá jẹ́ bẹ́ẹ̀ máa ta ní kọ́ọ̀tì mítà sí ìlì kíní kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá lọ ojúṣu ẹlẹ́ẹ̀kẹjọ Darul Fikir, tí ẹ bá lọ wo page 431, ẹ jẹ́ ká gbọ́ example tá a fẹ́ lò fúnra náà ní ọ̀rọ̀ Abdullahi ibn Umar, ọmọ Umar, khalifa ẹlẹ́ẹ̀kejì tó gba ipò kìláfà tí ò lẹ́tọ̀ọ́ sí, tí wọ́n jí gbàlágídí lọ́wọ́ Imam Ali. Àfáà yìí ní wàkọ̀dí kọ́bìlà jawaisa sultan man kọ̀dí alimt mina àyínmátìlì huda wal ilm. Àfáà yìí ní sẹ́ẹ̀rí ká gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olórí tí kìí ṣe ṣẹ̀ríà ló gbé wọnú, tó gbé wọn sórí ipò yẹn, gẹ́bí Muawiya tàbí Yazid tàbí Marwan tàbí àwọn eléré burúkú yòókù tá a lè dárúkọ wọn tán, àwọn àjájọ àǹkó. Àfáà ní a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ẹ̀sìn mina ayé mọ́tìlì húdá wal ilm, àwọn àfáà tó nípa ìyọ́ Ọlọ́run ọba tí wọ́n gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olórí ipò kì í. Àfáà wa fẹ́ fún Alexander, àfáà wa ní akọ́sà Ibn Umar jawais al-Hajjaj. Wọ́n ní Ibn Umar ìyẹn Abdullahi Ibn Umar o, ó gba ẹ̀bùn látọwọ́ Hajjaj. Àfáà wa ní wal Hajjaju má qad alimt, gbogbo ilẹ̀ ẹ̀sìn pé Hajjaj o, olórí ibú ẹ̀dá ni. Tẹ́ bá ka àwọn olórí ibú ta ní nínú Islam, àwọn èèyàn Abú tí wọ́n jókòó sí orí àga Islam, tẹ́ bá kẹ́ tó ka 10, ẹ̀ka Hajjaju. Àfáà ní wal Hajjaju má qad alimt, Hajjaju gbalẹ̀ sì mọ̀ bẹ́ẹ̀ sì jẹ́ ìlérí ibú tó, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Abdullahi ibn Umar ó gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀. Ẹ dákun, àfáà Abdulhakeem Al-Kutubi, ṣe fẹ́ sọ fún mi sì ni wípé Abdullahi ibn Umar o àti Hajjaju o, eléri ibú ẹ̀dá, ọ̀rẹ́ ni wọ́n, kò sí ọ̀tá láàrin ara wọn? Àbà mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ bọ́ tàkẹ́ wá sọ pé èè sí ọ̀tá láàrin Abdullahi ibn Umar o àti Hajjaju. Ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ dàlkìyàmà, ẹ̀ tó bẹ́ẹ̀, kò sí ọ̀kan náà àwọn afáyé tó tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lámọ̀ pé gbogbo àwọn wọ̀nyí wọ́n gbógun ti Hajjaj. Tó bá yẹ pé lóòótọ́ wọ́n gbógun ti Hajjaj, ọ̀tá sì wà láàrin ara wọn, kí ló wá dé tí Abdullahi ibn Umar wá ń gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀? Ìyẹn ni wípé Abdullahi ibn Umar rí pé ẹ̀bùn tó ń gbà lọ́wọ́ rẹ̀ o, ẹ̀tọ́ òun ni, ìpín òun ni, ìkàtọ́ ẹ̀kọ́ wọn gbà òun lẹ́tọ̀ọ́ sí lòun fi ń gbà, òun gba ẹ̀bùn yìí, kì í ṣe pé kò sí ọ̀tá láàrin ara wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà ní Al-Imam Al-Hasan alayhi salam, ìmọ̀ gba 300,000 dirham, ìmọ̀ gba 1 million dirham látọwọ́ Muawiya o, kò túmọ̀ sí pé kò sọ́ta láàrin ara wọn. Imam Al-Hasan gbà torí pé ẹ̀tọ́ wọn ni, ìyẹn ni wọ́n fi gbà. Mo rò pé tí wáyé yín dáadáa fún Abdulhakeem Al-Kutubi. Mo rò pé irú ọ̀rọ̀ báyìí ẹ má rìpíìtì ẹ̀ mọ́. Gálàtì ni mo gálàtọ̀ ni, ojú òótọ́ ni kìí sòótọ́, ẹ má fi da ọ̀rọ̀ mọ́ àwọn lójú. Ẹ tó bá mọ nǹkan tó ṣe ní Islam yọ mọ̀ pé ọ̀tá tó sọ àwọn Bani Umayya dọ́mọ náà níbẹ̀ láàrin Bani Umayya, especially Muawiya àti Al-Imam Hasan alayhi salam. Mo rò pé tí wàá kílẹ̀ ń ṣe Tẹ́ bá wá lè sọ pé ọ̀tá kò sọ́ta láàrin Hajjaj àti Abdullahi ibn Umar, kò sí wàhálà, màá gbà pé kò sọ́ta láàrin Imam Hasan àti Muawiya. Ṣùgbọ́n tẹ́ bá kágara, tẹ́ ẹ bá lè sọ pé kò sọ́ta láàrin Hajjaj, tẹ́ bá sọ pé ọ̀tá ń bẹ láàrin Hajjaj àti Abdullahi ibn Umar, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Abdullahi ibn Umar sì ń gba ẹ̀bùn lọ́wọ́ Hajjaj. The same thing, ẹ apply rẹ̀ sórí ọ̀rọ̀ Imam Hasan. Imam Hasan, ọ̀tá ń bẹ láàrin wọn pẹ̀lú Muawiya ibn Abi Sufyan ẹni làánà, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, Imam Hasan ń gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀. Ẹ̀bùn tí Imam Hasan ń gbà lọ́wọ́ rẹ̀, ẹ̀tọ́ wọn ni, property wọn ni, kìí ṣe pé torí pé kò sí ọ̀tá láàrin wọn. Èyí tí màá fi wá parí rẹ̀ torí táìmù wa, òun náà ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tí àfáà yìí sọ. Àfáà yìí ti parí gbogbo ọ̀rọ̀ pátá. Ọ̀kan náà àwọn àfáà alùsùnà sì ni, kí wá sí àfáà àgbàlódé, nínú àwọn kùdàmá, nínú àwọn àgbàlagbà àfáà alùsùnà ni. Ẹ wo tíra tó wájú, orúkọ tíra yẹn ni Ahkamul Qur'an li Hujjatil Islam al-Imam Abi Bakri Ahmad bin Ali Ar-Rasi Al-Jassas. Gbogbo alamọ àfáà Al-Jassas, ọ̀kan náà àwọn àgbà àfáà ìjọ mùsùlùmí alùsùnà ni. Al-Mutawaffa 370. Àfáà ìfàyílẹ̀ ní 370 lẹ́yìn ìjìra Ànábì wa Muhammad. Ẹ tó sì tàkìkì rẹ̀ ní Muhammadu Sadiq Famahawi ọkọ̀ Mahawi, ọ̀kan náà àwọn àgbà àfáà tíṣà tó ń tíṣì ní Azhar Sharif ni. Tẹ́bá lójú sí alákọ̀ọ́kọ́, ẹ tó tẹ́bá lójú sí alákọ̀ọ́kọ́, Daru Ìyá Òtúrọ́sì Arabi àti Muassasatul Tarikh Arabi, Beirut, Lebanon. Tẹ́bá lọ wo láàdìrì, tẹ́bá lọ wo page 88, afwan, tẹ́ bá lọ wo page 88, àfáà yìí ni wọ́n fẹ́ kẹ́ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yóò kílẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí àfáà wa Abdulhakeem Al-Kutubi ń tura láti dàrú mọ́ àwọn ìlójú yóò kílẹ̀ dáadáa. Àfáà yìí ni wàkọ̀dí kánà Hasan, wọ́n ní Imam Hasan jẹ́ nìkan tó jẹ́ wípé wà Sa'id ibn Jubair wà Sha'bi wà Zairu tabi'in. Wọ́n náà wọ́n ta kà yìí látòrí Imam Hasan àti Sa'id ibn Jubair àti Sha'bi àti ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tabi'in, yakhusuna maza yakhusuna arsaqahum min aidi haula'i sọlámà. Wọ́n máa ń gba oúnjẹ àárọ̀ wọn, ọ̀sán wọn, ẹ̀bùn wọn, dúkìá wọn láti ọ̀dọ̀ àwọn wo ni? Haula'i sọlámà, àwọn alábòsí nínú àwọn ìjọba. Yamasa yakhusuna maza arsaqahum min aidi haula'i sọlámà. Wọ́n máa ń gba àrísìkí wọn, wọ́n máa ń gba ẹ̀bùn, wọ́n máa ń gba owó láti ọ̀dọ̀ àwọn owó ni o, àwọn alábòsí yìí. Èmi kọ́ ni mo pè é lálábòsí o, àfáà náà ló pè wọ́n. Àfáà Jassas, ó ní alábòsí ni wọ́n. Àfáà wa ní kí ló dé? Àfáà Abdulhakeem Kutubi lè dàrú mọ́, wọ́n lè da ọ̀rọ̀ rúmọ́ àwọn lójú pé ìmáa gba ẹ̀bùn àti àrísìkí àwọn wọ̀nyí látọ̀dọ̀ àwọn alábòsí yìí, ìyẹn túmọ̀ sí pé ọ̀rẹ́ wà láàrin wọn ni. Rárá, àfáà yìí ní lá àlá annahum kánú yatawallawnahum. Wọ́n ní kìí ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wọn. Àwọn tí wọ́n ń gba ẹ̀bùn látọ̀dọ̀ àwọn alábòsí yìí, gẹ́gẹ́ bí Imam Hasan àti Said ibn Jubair àti Sha'bi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tàbí ọ̀hún, wọ́n ní kìí ṣe wípé torí pé wọ́n nífẹ̀ẹ́ wọn, kìí ṣe pé torí pé wọ́n gba ìjọba wọn, wala yarawna imamatahum, wọn ò sì gbà wọ́n láṣáájú dáadáa, wọn ò gbà wọ́n lólórí. Wa innama kánú yahkusunaha ala annaha huququ lahum fi aidi qaumi fajaro. Ya Allah, àfáì ní ìdí tí Imam Hasan àtàwọn tá a dárúkọ wọn sẹ́yìn yìí tí wọ́n fi ń gba ẹ̀bùn láti ọ̀dọ̀ àwọn alábòsí, àwọn pòkí ẹ̀dá tí wọ́n jókòó sáyé Ànábì wa Muhammad tí kìí sáyé wọn, kìí ṣe pé torí pé wọ́n nífẹ̀ẹ́ wọn, kìí ṣe pé torí wípé, subhanallah, kìí ṣe torí pé wọ́n gba ìjẹ́ aṣáájú wọn rárá, tí kìí bá ṣe pé ànáhà òkúkú láhùn, wọ́n gbà wípé ákù wọn ni, wọ́n gbà pé ẹ̀tọ́ àwọn ni, nǹkan tó káwọn gbà ni. Fìháìdì káwọ́mì fàjàrà, láti ọwọ́ àwọn pòkí ẹ̀dá. Àwọn pòkí ẹ̀dá, àwọn náà ni àwọn tí Imam Hasan tí wọ́n gbà kan látọ̀dọ̀ wọn. Àwọn ni Imam Hasan gbà kan látọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bí Muawiya ibn Abi Sufyan.
Mọ̀rọ̀kẹ́ pàfà yìí ti clear ọ̀rọ̀ fúnra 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 dára. Àfa fẹ́rẹ̀ sí mú example wa tó pọ̀. Ẹ jẹ́ ká wá lọ sísàlẹ̀ díẹ̀. Àfa wa ní wàkàzálìkà kánà sàbílù ma qablahum. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá ní àwọn tó ṣáájú àwọn Imam Hasan, gẹ́gẹ́ làwọn náà sì máa ń gba ẹ̀bùn lọ́wọ́ àwọn àwòláì sọ́lámọ́ wal fàjàrọ̀, àwọn alábòsí ẹ̀dá yìí tí ó jẹ́ olórí ìjọba. Wọ́n ní wàkàzálìkà kánà sàbílù ma qablahum ma'a Muawiya iná taglabu ala al-amru ba'da qatl Ali alayhi salam. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa ń gbà lọ́wọ́ Muawiya nígbà tí Muawiya fi agbára gba ipò tó jókòó lórí ìjọba. Àwọn mùsùlùmí gbà yẹn máa ń gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀ tó ń bá sì mọ̀ pé pòkí ẹ̀dá ni. Àfáà ni wakọ̀dí kánà Hasan, wọ́n ní Imam Hasan jẹ́ nìkan tó jẹ́ wípé wali Hussein àti Imam Hussein o ya Husani alhatọ̀, wọ́n máa ń gba ẹ̀bùn. Wakazalika ma kana bi zalika al-asiri mina sahaba, wọ́n máa ń gba ẹ̀bùn látọ̀dọ̀ Muawiya. Àwọn nìkan kọ́, ifọ̀ àwọn sàhábà wọ́n máa ń gba ẹ̀bùn láti ọ̀dọ̀ Muawiya. Ẹ wá gbọ́n tá àfààfà wa ní wahum sára àwọn tá a kàkálẹ̀ yìí, lára wọn ni Imam Hasan àti Imam Hussein àtàpá kan náà àwọn sàhábà o, gairu mutawallina lahu, wọn ò nífẹ̀ẹ́ wọn. Afa Abdulhakim Al-Kutubi, afa yìí ló sọ̀rọ̀ gairu masa mutawallina lahu, wọn ò nífẹ̀ẹ́ wọn, wọn ò sì gbà wọn lọ́gàá. Bal mutabarihuna, subhanallah, mutabarihuna minhu ala sabili lati kana ali alayhi salam. Tí ẹ bá ṣe wípé kí wọ́n jìnnà sí wọn, wọ́n juwọ́ jùsẹ̀, wọ́n jupá jùsẹ̀ lẹ̀ sí wọn láàdìrì, ìyẹn ni pé wọ́n ta kété sí wọn, wọn kì í ṣọ̀rẹ́ rárá. Tòun ti bẹ́ẹ̀, tòun ti bẹ́ẹ̀, wọ́n sì ń gba ẹ̀bùn lọ́tọ̀dọ̀ wọn. Afáyín ló sọ, afáyín ló sọ, afáyín ló sọ bẹ́ẹ̀. Afájà sáàsì ni Imam Hasan o, ó ń gba ẹ̀bùn látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ Muawiya. Bẹ́ẹ̀ ni Imam Hussein àtàpá kan náà àwọn sàhábà. Ìṣùgbọ́n yìí máa gba àkàyè látọ̀dọ̀ wọn, gẹ́rù mutawallina lahu, kìí ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wọn, bal mutabarihuna aniwọ̀ mínìhù, ṣùgbọ́n mínìhù, ṣùgbọ́n wọ́n ṣe kí ni o, wọ́n jìnnà sí wọn gan, ọ̀tá ni wọ́n jẹ́ síra wọn. Kí ló dé tẹ́ fẹ́ parọ́ fáwọn èèyàn wípé èyí máa gba ẹ̀bùn Imam Hasan o látọwọ́ Muawiya, ọ̀rọ̀ ń bẹ láàrin ara wọn ni? Ìyẹn túmọ̀ sí pé ojú yín kéré sí ìtàn Islam, ẹ̀ẹ̀ka Islam, ẹ̀ẹ̀ka ìtàn Islam dáadáa. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba. Gbogbo àwa la mọ̀ láàrin ìkan tí ìtàn fi rinlẹ̀ wọn ni pé ọ̀tá tó mú àwọn Bani Umayya dọmọ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ láàrin wọn sí àwọn ará ilé ànábì. Wọ́n àti wọ́n pè wọ́n ní nàwásìbù. Gbogbo àwọn àfáà ni wọ́n kọ̀ fún pé násìbì ni wọ́n, nàwásìbù ni wọ́n, ọ̀tá ará ilé ànábì. Ìhùn sì lè jẹ́ ọ̀tá ará ilé ànábì kó rọrùn wọ̀. Nǹkan tó wá sátìn nínú ìtàn, ẹ̀yin wá fẹ́ yí padà nítorí pé ìfẹ́ òsì tẹ ní sí Muawiya ẹni làánà gẹ́gẹ́ bá àwọn àfáà yìí ṣe sọ. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba. Àfáà wa Abdulhakim Al-Kutubi òun ni àfáà Jasasi ti sọ yìí. Ìmáa gba ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya kò túmọ̀ sí wípé kò sọ́ta láàrin ara wọn rárá. Number one, Muawiya ibi tó jókòó sí kèsì ibi tó yẹ kó jókòó sí ni. Number two, gbogbo nǹkan tí Imam Hasan gbà pátá, nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni. Kìí ṣe pé Imam Hasan fi ra aṣọ sọ́rọ̀ ara wọn, kìí ṣe pé wọ́n fi ra mọ́tò rárá. Àwọn mùsùlùmí ni wọ́n kò fi, torí pé tí Imam Hasan ò bá gbà, wọn ò ní ní owó, wọn ò ní rí owó tí wọ́n ná fáwọn mùsùlùmí, torí pé Muawiya kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sáàfàní kan tó ṣe fún Islam nígbà táwọn níbi bẹ̀ láyé, kò lè ṣe àǹfààní kan tó lè ṣe fún Islam nígbà táwọn níbi ọba sí láyé. Ọkọ̀ ẹ̀dá Islam rò ní gbogbo wàhálà tá à ń kò lè ní. Muawiya àtàwọn ọ̀gá rẹ̀ tó ṣáájú àwọn ni wọ́n dálẹ̀. Ìyẹn ló fà ìwọ́ tó bá rò wípé nǹkan táwọn sọ yìí ẹ̀ ní ìdí ẹ̀ làákàyè kéré díẹ̀, ẹ̀ mọ nǹkan tí ń ṣe yín rárá. Ibi tá a ti fẹ́ tún nǹkan ṣe rèé, táwọn yẹn bá ti mọ pàápàá ta làwọn sọ̀hábà dáadáa, ta làwọn sọ̀hábà tá a lè fi wọ́n tọrọ ọmọ, ta làwọn sọ̀hábà tá a lè gbẹ̀sì látọ̀dọ̀ wọn, ọkàn àwọn èèyàn balẹ̀. Tí wọ́n bá gbọ́ pé lágbájá sọ báyìí, á mọ̀ pé lágbájá yòó ẹ̀ka gbẹ̀sì látọ̀dọ̀ rẹ̀. Ìka táwọn ń tura láti ṣe nìyẹn. A fẹ́ fi rinlẹ̀ tọ́lá ajẹ́ ká sọ ìtàn àwọn tó ti lọ, àwọn tó ti lọ tí wọ́n bá níbi ìsáyé, tí wọ́n da Ìsìláàmù rú àtàwọn tó tún Ìsìláàmù ṣe. Ẹ jẹ́ ká mọ̀ wọ́n. Tábà tí wàá mọ̀ àwọn èèyàn dáadáa, á mọ̀ bí tó yẹ ká ti mú Ìsìláàmù wa. Tábà ti mọ̀ àwọn èèyàn bú, á mọ̀ pé àwọn eléyìí o, ó yẹ ká jìnnà sí wọn, kò yẹ ká mú ẹ̀sìn láti ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n tàbá mi eléyìí, ó pọ́síbù èrò tá à ń kí Àlùwàlá tá à ń ṣe, sàkátà ń yọ, kọjá pé láti ọ̀dọ̀ àwọn ọ̀tá Islam òun ní láti mú ogun ẹ̀. Ilé lọ́fà tó yẹ pé eléyìí o is very very important fẹ́ tó bá fi pèrè ní dáì, tó pèrè ní mubalik, tó pèrè ní tó bá fẹ́ pèpè sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká kọ́ mọ ìpìlẹ̀, níbo ni nǹkan ti wọ́ wá, kí la fẹ́ tún ṣe ń bẹ̀. Ìtàn ohun tá a fẹ́ tún ṣe ojú wípé ẹ jẹ́ ká tún ìtàn kọ lọ. Ìtàn tí ó kọ fún wa, tí wọ́n kọ́ wa nílé kéwú, tí wọ́n kọ́ wa ní school, ìtàn àwọn Bani Umayya ni, fabricated ìtàn ni. Ẹ jẹ́ ká yí padà. Tá bá yí padà, ẹ rí i pé ayé ó dáa ju bí ó sì wáyé lọ. Ní ṣókí, àfáàwọ̀ Abdulhakeem Al-Kutubi, irọ́ tẹ́ fẹ́ pa àbí ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi rinlẹ̀ kò rí bẹ̀ rárá. Ọ̀tá ń bẹ láàrin Muawiya àti Imam Hasan. Ìmọ̀ wa gba ẹ̀bùn Alimami Hasan láti ọwọ́ Muawiya kò túmọ̀ sí pé kò sọ́ta láàrin ara wọn ni. Ẹ jẹ́ ra full example kan. President wa, bàbá wa Honorable Muhammadu Buhari, kí ọlọ́ba kó bá lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, kó fún wọn lálàáfíà, kó ló sì fún wọn láàkáyè, kó gáìdì wọn bí wọ́n ṣe tún Nàìjíríà sí, kí ọlọ́ba kókó wọn ṣe àlùbáríkà níbi wa Muhammad àti àwọn ará ilé rẹ̀. Ìgbà tó kù tí wọ́n fẹ́ lò yìí, ó kéré nínú agbára Ọlọ́run ba láti tún kan ṣe. Kí ọlọ́ba kó fi Nàìjíríà lọ́kàn balẹ̀, kí ọlọ́ba kó fi Nàìjíríà lọ́kàn balẹ̀, kó gáìdì àwọn ìjọba wa, tí ó fi gáìdì wa, tí ó fi tọ́ wa sọ́nà àti wọ́n fi tún ìlú wa ṣe dáadáa. Ìgbà tí kòrónà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjọba Nàìjíríà wọ́n fi palliative kan, wọ́n fi ránṣẹ́ sí àwa tá a jọ máa kẹ́kọ̀ọ́ ní Islamic Republic of Iran. Ìgbà tó wá dé ọ̀dọ̀ wa, ìgbà tí wọ́n há kíní yìí fún àwọn student tó jẹ́ Nigeria student, àwọn ọ̀kan nínú àwọn èèyàn wa wọ́n reject ẹ̀. Àwa kan àwa gbà. Why táwọn yẹn ní tí wọ́n reject ẹ̀? Ìdí táwọn yẹn fi reject ẹ̀ ni pé bóyá wọ́n ní ṣòro pẹ̀lú ìjọba Honorable Buhari, kí ọlọ́ba kó bá lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, kó fún alálàáfíà. Àwọn sọ fún mi pé ń tẹ́ ṣe yìí kí yóò bá láàka ìmú rárá. Number one, palliative tẹ́ fi ránṣẹ́ sí wa kì í ṣe property Honorable President Buhari, bẹ́ẹ̀ ni kì í ṣe ti senator, kì í ṣe ti gbogbo àwọn tí wọ́n wà bẹ́ẹ̀, tí kì í bá ṣe pé property Nàìjíríà ni. Ọmọ Nàìjíríà sì ni wá, a sì lẹ́tọ̀ọ́ lórí gbogbo nǹkan tó wà níbi Nàìjíríà yẹn. No matter bẹ́ẹ̀ sì lè ní ọ̀tá, bẹ́ẹ̀ sì lè ní ìkórìíra pẹ̀lú President Buhari tó, èyàn ò túmọ̀ sí pé ká ẹ má gba ẹ̀bùn rẹ̀. Ọ̀tọ̀ ìfẹ́ fàyọ nìyẹn. Ìní ọ̀tá àwọn kan pẹ̀lú President Buhari kò túmọ̀ pé tí ìjọba Nàìjíríà bá gbé nǹkan wá sọ́dọ̀ wa, ká mọ̀ wá gba nǹkan yẹn, kò túmọ̀ sí ra, torí pé nǹkan tí ó gbé wá yẹn kì í ṣe property Honourable Buhari, President Buhari kì í ṣe property rẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe property àwọn senators, kì í ṣe property àwọn House of Assembly, gbogbo àwọn ẹ̀ kì í ṣe property tí kì í bá ṣe pé property àwọn ọmọ Nàìjíríà ni. Tí ẹ bá wá fún wa, tá a bá ti mọ̀ pé kì í ṣe àrọ́ọ̀mù, dandan ni ká gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Imam Hasan àti Muawiya. Ẹ̀tọ́ Imam Hasan, number one, ẹ̀tọ́ ẹ̀kọ́ máa hàn nǹkan yìí kiri, òun náà ni Imam Hasan. Ṣùgbọ́n torí pé Imam Hasan fẹ́ protect àwọn mùsùlùmí, wọ́n dìde kó lórí ààyè wọn kí Muawiya bọ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí Muawiya wá fún Imam Hasan ni o, nǹkan tó yẹ kí wọ́n gbà ní, ẹ̀tọ́ wọn ni, kì í ṣe pé torí pé kò sọ́ta láàrin wọn. Kí ọlọ́pàá kó tú ẹnì kọ̀ọ̀kan wá sí, kí ọlọ́pàá kó sì gbàgbélé ní ìbáàdà. A sì kú mọ́ra ọdún Ramadan, kí ọlọ́pàá kó jẹ́ kó gbọ́ wa láyé, kó bá wa láyé wa pẹ̀lú àlàáfíà, kí a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Alibarika Nabi wa Muhammad àti àwọn ará ilé rẹ̀. Ibi tá a dúró lágbára ọ̀gọ́ ọlọ́pàá, kí ọlọ́pàá kó gbélé ní ìbádà fún wa. Ní ṣókí, Àfáà Abdulhakeem Kutubi, Àfáà Abdulhakeem Al-Kutubi, ọ̀tá ń bẹ láàrin Muawiya àti àwọn Bani Muawiya àti Imam Hasan. Muawiya ló ṣekú pa Alimam Hasan, òun ló ṣekú pa ìmáàmù, òun ló ṣekú pa Ìmáàmù Ali alayhi salam, ọmọ rẹ̀ ló ṣekú pa Ìmáàmù Hussein. Àwọn Bani Umayya pátá, àwọn ni wọ́n da Islam rú àtàwọn ọ̀gá tó ń gbáwájú wọn. Kí ọlọ́pàá kó gbàgbélé ní ìbádà fún wa. Wa sallallahu ala Muhammad wa alihi tayyibina tahirin. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahum.